Your Excellencies, distinguished and eminent personalities here present, once again, it gives me great pleasure to welcome us all on behalf of our Executive Governor here in Oyo State, His Excellency Governor Seyi Makinde, and his colleague all the way from Osun State, His Excellency Senator Dr. Ademola Nurudeen Jackson Adeleke. We're all welcome to the official commissioning of the dualized Agodi Gate. We call it Old Ife Road, all the way to Adegbayi, the whole 8.2 kilometers, and a special bridge newly built at Onipepeye area today. Your Excellencies, we have given honor to God as is expected. It's time to recognize and honor men of timber and caliber in our midst. Men and women of timber and caliber. Caterpillar and bulldozer.
Mahogany and Iroko.
Ẹ ṣeun. Wherever you are seated or standing, please, with a round of applause, appreciate with us the gift that God gave us in Oyo State. Vice Chairman, Nigerian Governors Forum, number one citizen of Oyo State, our own GSM. Please, with a round of applause, appreciate His Excellency.
Oore ńlá tọ́lọ́run ṣe fún wa nípínlẹ̀ Ọ̀yọ́.
Mákindé, Ṣèyí ẹ̀dà. Àmì ìgbọ́ dáadáa, Ṣèyí ẹ̀dà. Ó dà pọ̀ yẹ máwọn èèyàn láàárọ̀ yìí.
Ṣe rí àwọn tí ó wà ń ta gan. Ó dàbí pé wọ́n mọ iyì gómìnà pọ̀ o. Ẹ rí pariwo yẹn gan wọlé ju tàwọn tó wà ń bí lọ. Ṣèyí ẹ̀dà. Ahán.
Ẹ ṣeun. Seated right beside the governor is another governor. Some years back, it was only one governor ruling from Agodi all the way to Osogbo, to Ede.
Bẹ́ẹ̀ ni o. Dé Gbọ̀ngàn.
But today, we have Osun State
Dé Iléṣà. Dé gbogbo Ẹdẹ pátápátá.
And the number one citizen of Osun State who will be doing the honors to commission this road here today. With a round of applause, appreciate His Excellency, Senator Dr. Ademola Nurudeen Jackson Adeleke Imole. You're welcome, Your Excellency. Ẹ ṣeun. Seated very close to the governor. You want to ask me which governor? My governor. Is the chairman, Board of Trustees of the People's Democratic Party, a former Senate president here in the Federal Republic of Nigeria. Please appreciate His Excellency, Senator Dr. Adolphus Wabara.
Ẹ jẹ́ wọ́n mọ̀ pé a mọ̀ kíyàn dáadáa nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Senator Adolphus Wabara.
Alhaji, ọ̀pọ̀lọpọ̀ lè má mọ̀. Senator gbọ́ Yorùbá o.
Ẹ̀hẹ́n, àwọn èèyàn mi bẹ̀ gan ti ń kí senator.
Wọ́n gbọ́ Yorùbá o. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀.
Ìgbà tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo rí i pé wọ́n gbọ́ Yorùbá. Ọ̀rọ̀ tèmi gan wọ́n mi rí sí ju tiẹ̀ lọ. Tí mo ti ń rò pé èbó gan ní ọ̀jẹ̀ wọn. Ṣùgbọ́n wọ́n like Yorùbá gan.
Ẹ ṣeun. Your Excellencies, we have a former governor of your state. When they say brain box, Ọlọ́run jogún ọpọlọ fún wọn. Yàtọ̀. Please appreciate with me His Excellency Dr. Ọmọlolú Olúnlọ́yọ̀.
Bàbá o. Ẹ pàtẹ́wọ́ fún bàbá wa o.
Pàtẹ́wọ́ dáadáa. Seated right beside Baba, we have the former governor of Osun State. Former governor of Ondo State is close to Baba. His Excellency Dr. Olusegun Mimiko.
Mímíkò.
And right beside him, nígbà mo lọ́sùn lẹ́ẹ̀kan yẹn, ìmọ́lẹ̀ tún wò mí pé àwọn tí a nù. Former governor of Osun State, His Excellency Prince Olagunsoye Oyinlola. Oyin ni o.
Oyin ni o.
Your Excellencies, we have also here with us our own Deputy Governor in Oyo State, His Excellency Barrister Abdurrahim Adebayo Lawal. You're welcome, Your Excellency. I'd like to use the Chairman, Board of Trustees of the People's Democratic Party, His Excellency Senator Dr. Adolphus Wabara, to recognize PDP BOT members here present. There are quite many, and they are men and women of timber and caliber. PDP BOT members, you are most welcome, sirs and mas. One of them is ours.
Former First Lady here in Oyo State, please appreciate Her Excellency Chief Mrs. Mutiat Olayinka Ladoja. Seated close to her, former Deputy Governor and current Deputy National Chairman South of the People's Democratic Party, His Excellency Ambassador Taufik Oladejo Arapaja. We also have a former Deputy Governor in Oyo State here with us, His Excellency Engineer Hamid Gbadamosi. The Speaker of Oyo State House of Assembly is here ably represented by the Deputy Speaker, Honorable Mohammed Abíọ́dún Fadeyi. Seated close to him is the Chief Judge of Oyo State, Honorable Justice Iyabo Yerima. I'd like to use Honorable Justice to recognize all Honorable Justices here present. Your Lordships, we recognize you. You are most welcome. The Honorable Member representing Ibadan Northeast, Southeast Federal Constituency at the Green Chambers in Abuja, Honorable Abbas Adigun Agbowore.
Agbowórin.
You are most welcome. Seated right beside him is the Ààrẹ Mùsùlùmí of Yoruba land.
Ẹdó.
Edo, Delta, títí dé Kogi.
Àti Àti Kogi.
Bẹ́ẹ̀ni, Alhaji Dahood Makanjuola Akiola D. Dama.
Damak.
You are most welcome, sir. Our secretary to the state government in Oyo State, Professor Olanike Adeyemo, is also here with us. We have a former secretary to the state government who is a member of the PDP BOT, Chief Shuaib Oyedokun. You are welcome, sir. The Chief of Staff to the governor, Honorable Segun Ogunwuyi, is also here with us. We have a former Chief of Staff here with us, Chief BC Ilaka. I'd like to recognize the head of service, Mrs. Olubunmi Oni, MNI. The Deputy Chief of Staff, Honorable Fola Oyekunle. Today is all about public works. Honorable Commissioner for Public Works, Professor Kehinde Daoud Shongodoyin. I'd like to use Prof to recognize all honorable commissioners in the cabinet here present. The Senior Executive Assistant General Duties to the Governor, Chief Mekai Bayo Lawal. Àwọn ní campaign chairman wa lásìkò campaign.
Bẹ́ẹ̀ni, alákọ̀ọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ni. You are welcome. I'd like to use Chief Mikai Bayo Lawal to recognize all aides to the governor here present, special advisors, executive assistants, special assistants. We recognize you. You are most welcome. The DG due process, all other aides, you are most welcome. We'll go to the royal fathers.
Tá a bá ń lọ bẹ̀rù.
Ẹ dákun. Ó ṣeé ṣe kán rántí mi náà fún mọ́gàjì.
Ok.
I like to use Mọ́gàjí Ọlásùnkànmí Joseph Tegbe to recognize all Mọ́gàjís here present, while I hand over to Alhaji Oriyomi Hamzat to recognize gbogbo orí adé ọrùn lẹ̀kẹ̀ tó wà níbí.
Tí wọ́n wà ń bí kábíyèsí o, generally, kí n tó bọ̀ sórí kábíyèsí ní kọ̀ọ̀kan. Mi wá ní kánjú torí wọn náà kánjú ńgbà tí àwọn ọmọ kábíyèsí tó ń pè wọ́n. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ ńbàdàn bí ẹni wọ mọ́tò lÓgbómọ̀ṣọ́. Kí n lọ sí ọ̀dọ̀ kábíyèsí Ọba Owólabí Ọlákùlẹ́yìn, Balógun tilẹ̀ Ìbàdàn, kábíyèsí o. His Royal Majesty Ọba Tajudeen Abímbọ́lá Ajíbọ́lá, Ọ̀tún Balógun ilẹ̀ Ìbàdàn, kábíyèsí o. His Royal Majesty Ọba Ẹ̀dí Oyèwọlé, Òsì Balógun tilẹ̀ Ìbàdàn, kábíyèsí o. His Royal Majesty Ọba Lateef Gbàdàmọ́sí Adébímpé, Òsì Balógun tilẹ̀ Ìbàdàn. His Royal Majesty Ọba Kọ́láwọlé Adégbọlá, Aṣípa Balógun tilẹ̀ Ìbàdàn, kábíyèsí o. His Royal Majesty Ọba Ìṣíòyè Olúbùnmi Dàda, ẹ̀kẹrin Balógun tilẹ̀ Ìbàdàn, kábíyèsí o. His Royal Majesty Ọba Hamidu Ajíbádé, ẹ̀karùn-ún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, kábíyèsí o. His Royal Majesty Ọba Azeez Agagagugu, ẹ̀kẹrin Balógun tilẹ̀ Ìbàdàn, kábíyèsí o. Nígbà tí màá kọjá lọ sí ìlú Kìṣí, His Royal Majesty Ọba Moshood Oyèkọ́lá Lawal, Ibà ti Kìṣí, kábíyèsí o. His Royal Majesty Ọba Jimoh Ọlájídé Títílóyè, Olú ìlú Gbọ́ra, kábíyèsí o. His Royal Majesty Ọba Stephen Fẹ́mi Ọ̀párìndé, Akíbíó tìlú Ìlọ́ra, kábíyèsí o. Ọba Francis Olúṣọlá Àlàó, Olúgbọ́n ti Orílẹ̀-Gbọ́n, kábíyèsí o.
His Royal Majesty Ọba Sefiu Ọláwálé Oyèbọ́lá Adéyẹrí kẹta, Ajírọ̀tútù first, Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, kábíyèsí o. His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè, Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Orúmọgẹ̀gẹ̀ third, kábíyèsí o. Mo ti dé o látọ̀dọ̀ àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ ẹjọ́ yẹ wá lábọ̀ bá ti ṣe lọ o.
Ẹ ṣeun. I want to especially recognize Senator Abiodun Olujimi. You are welcome, distinguished senator. We appreciate you. The President General of the CCII, Central Council of Ibadan Indigene, you are most welcome, sir. MD Copec Construction, Mr. Isam Fegali, you're welcome. Our religious leaders, they've taken prayers here earlier from Khan, representative of the Chief Imam, we recognize you. Ìṣẹ̀ṣe, we recognize you. Bàbá Olóyè Bọ̀dé Àmọ̀ó, ẹ dákun ẹ bá ń kí bàbá dáadáa, kára ó lè sà. The chairman Algon, Honorable Sikiru Sonda, you are welcome. Your Excellency, I would like to recognize our very own here, our elder statesmen in Oyo State. Even the governor will say my leaders. So I must recognize them. Co-chair of the State's Elders Council, Dr. Saka Balogun, and Elder Wole Oyelese. Ẹ dákun ẹ bá ń pàtẹ́wọ́ dáadáa fún wọn. Ní tó bá fi mú governor sọ pé my leader, ẹ pàtẹ́wọ́ dáadáa o. We have the chairman of the state.
Ẹ káwa gan parọ́ àtẹ́wọ́.
Ẹ mo pa, mo pa, mo pa. Orí ọ̀la. Chairman of the State Advisory Council, Chief Bolaji Ayorinde, SANOFR, is also here with us. I'd like to use him to recognize all members of the State Advisory Council. You are most welcome. Your Excellency, for want of time, I will not but recognize these people. PDP Southwest EXCOs here present, you are most welcome. Our state secretary here in Oyo State, Alhaji Wasiu Adeleke, and all party EXCOs here present, you are welcome. Today, we can see this place is secure. We want to appreciate all our service commanders, the Nigerian Army, the Nigerian Police, NSCDC, NDLEA, Prison Service, Correctional Service. You are most welcome. We appreciate you.
Immigration.
All our service commanders, we appreciate you. Thank you so much for coming. Our labor leaders, NLC, TUC, NULGE, we appreciate you. All other invited, distinguished and eminent personalities, we appreciate you. Gentlemen of the Fourth Estate of REM, thank you very much. We recognize you. Your Excellencies, without further ado, we move on with today's event. And on the agenda is a welcome address, which will be delivered by no other person other than the Honorable Commissioner for Public Works and Transport, Professor Dahoud Kehinde Shangodoyin.
Ká kíra wa káàbọ̀ ló kù.
Thank you. Your Excellency, the Executive Governor of Oyo State, Engineer Oluseyi Abiodun Makinde, FNSE. Your Excellency, the Executive Governor of Osun State, Senator Ademola Adeleke. Your Excellency is here present. Kindly permit me to stand on the already established protocol. I'm delighted to welcome you all to this epoch-making event. And not only that, I'm elated that I'm witnessing another landmark achievement of GSM infrastructure revolution today, the 25th day of January 2024. The dualized road we are commissioning today was awarded to Messrs. Copec Construction Limited in October 26, 2022, for a duration of 1 year and at the sum of 6.9 billion. The road has the underpass bridge along Onipepeye Road. Why did we do this? Was because the road has been in existence since 1966. I was a witness to how we used the road from here to Ile-Ife. When the late Aguiyi was killed, he has to be carried to the eastern part of Nigeria using this road, especially at the culvert around this place. When we go down the road, you will see what I'm saying. It's an historic road. And due to the expansion of the city of Ibadan land and the creation of more local government in Ibadan land, we have to move this single carriage way to a dualized road. The dualization has been completed with street lights, drainage systems, and other road furniture. Distinguished ladies and gentlemen, I'm also delighted to let you know that in Omituntun 1.0, His Excellency Engineer Seyi Makinde, GSM Infrastructure Revolution, completed a total of 144.37 kilometers. As I speak today, we have completed 187.42 kilometers in Oyo State. Distinguished ladies and gentlemen, I want to appreciate His Excellency for his passion to make sure that Oyo State develop and for the good work of Oyo State supporting his vision. I welcome you all. God bless you.
Oh. Thank you, Honorable Commissioner. Your Excellency will take project presentation, which will be done by the MD Copec Construction Limited, Mr. Isam Fagali.
His Excellency is Executive Governor of Oyo State, His Excellency is Executive Governor of Osun State, all Excellencies present here, all traditional rulers, all dignitaries and officials here present. Good morning. First of all, let me start to use this medium to commiserate with His Excellency and the good people of Oyo State on the recently blast that happened in Bodija area of Ibadan. May the soul of the departed rest in perfect peace, and I wish quick recovery to the injured ones. Here we are today to commission another legacy project by His Excellency Engineer Seyi Makinde, the Executive Governor of Oyo State. In fact, this is another promise kept, that His Excellency will dualize, modernize, and beautify all the roads leading from Ibadan Airport to the city capital. In fact, we have commissioned in March last year the first phase, which is the airport dualization road. And this is phase two, starting from Agodi Gate along Old Ife Road to Adegbayi Junction, including of an underpass that crosses under Lagos Ibadan Expressway. This project has not been easy to be done, especially with the challenges we had, especially from the acute inflation that is still biting hard on the economy and has affected most of the ongoing project throughout the Federation. But with the resilience, determination, and the encouragement of His Excellency, we were able to complete this project in a record time. Let me thank the official of the Ministry of Works for their support and their supervision during the construction. Also, the host communities along the road corridor for their patience and cooperation with our staff during the construction. I thank you very much, Your Excellency, for your support always and the trust you have been bestowing on us, and we shall be always there anytime you be calling on us. Thank you all.
Thank you so much. Thank you. Thank you very much, Mr. Isam Fegali. Your Excellency would pause for a few minutes while we'll watch a video about this construction. And that's the next thing on the agenda. Video projection of the project. It's not ready. Okay, we'll proceed with today's event, and that will be goodwill messages. I'd like to invite forward former President General of the Central Council of Ibadan Indigenes, CCII, Chief Mustapha Adebayo Oyero. 2 minutes, Baba.
Ààrẹ ẹgbẹ́ àgbáríjọpọ̀ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn tẹ́lẹ̀, bàbá wa Báyọ̀ Oyèrò, àwọn ni wọ́n kọ́kọ́ wá bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ oníṣẹ́jú méjì méjì ni àwọn wọn ò léwájú.
Mo kí gbogbo ilé. Àkókò sí ìṣẹ́jú 5 ní ẹ fáwa mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn kókó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé gómìnà wa látọ̀ṣun, Pàápàá ẹ̀yin mo fẹ́ dojú ọ̀rọ̀ kọ. Ṣé ẹ rí ọ̀nà yìí? Gómìnà Mákindé bá ń bẹ̀ ni. Báwọn olóṣèlú ṣe máa ń ṣe. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni gómìnà Mákindé ṣe, kò ní ṣe ọ̀nà yìí torí pé ẹnìkan ló ti bẹ̀rẹ̀ rẹ̀. Ṣùgbọ́n ìṣe gómìnà wa ni pé ẹni tó bẹ̀rẹ̀ ni o, ẹni tó parí ẹ̀ ni o, fún ìdàgbàsókè aráàlú ni. Yàtọ̀ fún yìí, ọ̀nà Ìbàdàn sí Ìsẹ́yìn, ìjọba àná bẹ̀rẹ̀, gómìnà dé, ó tún yẹ̀ wò, ó parí ẹ̀. Àwọn ọ̀nà bíi mẹ́rin báyẹn ní project tí gómìnà bá tó sì ṣe tó parí ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ̀yin náà, èyí tẹ́ ẹ bá lọ́sùn tí a ń ṣe lọ́wọ́ fún ìdàgbàsókè aráàlú, Yorùbá sì sọ wọ́n ní àìkí aláṣẹ tì kú iṣẹ́, ẹni tó bá parí ẹ̀ ńlá yìn. Ẹ bá ní yin gómìnà fún gbogbo nǹkan ìdàgbàsókè tó ń ṣe. Èyí tí mo tún fẹ́ sọ, gómìnà Adeleke, ni pé ṣé ẹ rí Ọ̀yọ́ State yìí, Mákindé ti jẹ́ kí gbogbo ẹ̀ lu jára wọn. Ìbàdàn sí Òkè Ògùn, Òkè Ògùn sÓgbómọ̀ṣọ́, Òkè Ògùn sí Ìbàràpá, Ìbàràpá padà sí Ìbàdàn. Bí wọ́n ṣe connect ẹ̀ nìyẹn for social economic development of the state. Ntí gómìnà wa ṣe lọ́yọ̀ọ́ State, tá a bá wò ó, ẹni tó ti jẹ́ pé ó ti ready, tó mọ ohun tó fẹ́ ṣe tó bá déjọba ni, kì í ṣe pé ń gbò déjọba ló ṣẹ̀ṣẹ̀ ro pé kí mo fẹ́ ṣe. Gómìnà, iṣẹ́ tó pọ̀ o. Ẹ ti pegedé lórí ọ̀nà. Mo fẹ́ rọ̀ yín, ẹ wá bá ní da ọ́sírọ́mà sílùú ọ̀nà láti ibì kan sí ìlú kan sí ìlú kejì. Ẹ ti gba pass mark ńbẹ̀ yẹn 150%. Ẹ wá jẹ́ kí ọ̀nà àárín ìlú ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ bá ní ró ọ́sírọ́mà lágbára such that at the end of your tenure you will be the government to beat. Ọlọ́run á máa bá ní fún yín ṣe. Ọ̀rọ̀ wà kò sáyè, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin náà ti mọ bí n bá máa bọ̀rọ̀ lọ. Gbogbo ẹ̀yin gómìnà wa àná, oyin ni o, ìrókò, bàbá Bóso, mo kí gbogbo yín o, ẹ pẹ́ fún wa o, ẹ ṣeun.
Ẹ ṣeun, àtẹ́wọ́ tẹ́ ẹ pa fún bàbá òun torí ó kọ tí wọ́n pe gbogbo wọn yíká òun, àwọn náà ló yé. Màmá wa olóyè Chief Mrs J.T. Raimi, aṣíwájú ọlọ́jà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin náà máa bọ̀, ẹ wá bá wa lóhùn sí láàrin ìṣẹ́jú 2 péré. Ẹ ṣeun. Ìtí màmá fẹ́ sọ ni ẹ bá ń gbọ́, ẹ má wo ìlẹ̀kẹ̀ wọn o, ìlẹ̀kẹ̀ yùn ní o.
Mo kí gómìnà wa Olúwaṣèyí ọmọ Mákindé pé ó kú iṣẹ́ takuntakun ní Ọ̀yọ́ State. Mo sì kí gómìnà wa láti Ọ̀ṣun State náà kó káàbọ̀ o sí ìlú Ọ̀yọ́ State, sí ìlú Ìbàdàn. Inú mi dùn gidigidi torí wọn láti rọ́bà àrírú eléyìí rí. Ta ló ríru Jésù rí? Ṣùgbọ́n bá gómìnà wa Ṣèyí Mákindé ó fi ara jọ Jésù.
Kò ń ṣe kan kó pàkan tì. Inú mi dùn gẹ́gẹ́ bí ọlọ́jà torí títì tó ń bá wa ṣe yìí, ó ní pàtàkì fún àwọn ọlọ́jà. Kò ṣebì kan kó dàbì kan sí. Ó ṣe Ìsẹ́yìn, ó ṣe Ògbómọ̀ṣọ́, ó ṣe Ṣakí, ó ṣe Ìbàràpá, ó tún wá ṣe ìlú Ìbàdàn. Ẹ bá mi gbé gbòòsà mẹ́ta fún wọn o. Torí inú mi ó torí ó fẹ́ràn àwọn ọlọ́jà. Inú mi máa ń dùn torí ọmọ ọlọ́jà ló ná, ó sì mọ táwọn ọlọ́jà ń fẹ́. Ọ̀rọ̀ tí mo tún wá fẹ́ sọ nísìnyí, àwọn ọlọ́jà gan ni mo wá fẹ́ bá sọ̀rọ̀. Bí gómìnà wa bó ṣe sún títì ṣe tó ṣe gbogbo ẹ̀, ká má bàjẹ́, ká má sọ dílé ìgbẹ́, ilé gbogbo ìgbẹ́ tá a bá ti ṣe ń rọ̀lẹ́, ajẹ́pọ̀jù títì là lọ sọ sí. Ká má sọ dílé ìdọ̀tí o. Torí wọ́n ti fẹ́ máa jáde báyìí, wọ́n ti pè wá sí secretariat ní last week, wọ́n ti bá wa sọ̀rọ̀, wọ́n ní ká bá àwọn ọlọ́jà wa sọ̀rọ̀. Ẹ̀yin ọlọ́jà, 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 mo ń pè yín o. Mo pe àkíyèsí yín sí ọ̀rọ̀ ọlọ́jà. Àwa láì gbọ́ràn, ọlọ́jà kì í gbọ́ràn o. Ẹ̀yin ọlọ́jà sì ní o, torí àwọn ọlọ́jà 60s àwọn nǹkan bá pẹ̀lú tíjọba bá wí. Ṣùgbọ́n ní ìsìn tá a wá wọnú ọjà, tá a bá sọ fún yín, ẹ̀ ní dáhùn. Ẹ̀ máa ní kí ni ìjọba ṣe fún yín? Ìjọba ṣe city, ó ṣe ná. Ẹ tá a bá lọ látàdégbà ní sí dédé airport, a máa lọ ní bá àtàn náà mọ́tò wa, a máa lọ. Ìjọba ló ṣe o, kì í sáráàlú o. Ara tí ìjọba ń ṣe fún wa náà nìyẹn o. Àwa náà a ní tá a ṣe fún ìjọba o, tí wọ́n ti bá wa sọ. Ẹ máa múra lẹ̀ o. Gbogbo ọjà tó wà lọ́yọ́ State ní ìlú Ìbàdàn, gbogbo ọ̀dọ́ yín la máa dé, la máa kiri o. Tó ti ń yé yín, gbogbo wa la ń tajà, la ń gbowó. Àwa náà sì gbọ́dọ̀ ṣe nǹkan fún ìjọba. Olúwaṣèyí Mákindé ó ń ṣe nǹkan fún wa o, kò ní rẹ̀ o. Gbogbo títì tí wọ́n ṣe láṣẹ pàtì, ó ti parí ẹ̀. Kò sọ pé kìkú ṣèjọba tó ní, gbogbo ẹ̀ ló ṣe fún wa o. Ẹ̀yin ọlọ́jà lèmi fẹ́ bá sọ̀rọ̀ o. Ẹ̀yin kábíyèsí wa, ẹ pẹ́ fún wa o. Ọjọ́ yín àdálẹ́ o. Security Ọ̀yọ́ State náà di ọwọ́ yín o. Ẹ má dáadáa ọmọ Ṣèyí Mákindé nìkan o. Àtẹ̀yìn mágàjì, ẹ bá wa dá sí o. Ọ̀rọ̀ mi kò jù.
Ẹ wá pàtẹ́wọ́ fún màmá wa o. Màmá yà báwọn ọlọ́jà sọ̀rọ̀ fúnra wọn. Ìyá wa Chief Mrs Elizabeth Akínyẹlé, àwọn náà wà ń bí. Akínyìn, ẹkú kalẹ̀ máa o, akínyìn mà. Ní báyìí, ọ̀rọ̀ oníṣẹ́jú 2 lẹ́ẹ̀kan sí i yóò lọ sọ́dọ̀ Alhaji Chief Nureni Adébáyọ̀ Àkànbí, Ìbà Olúyọ̀lé. Ọ̀rọ̀ oníṣẹ́jú 2, ọ̀rọ̀ oníṣẹ́jú 2, ẹ ṣeun bàbá.
Ẹ káàárọ̀ o. Ẹ má bínú, ohun lọ́wọ́ jùsí jùsí. Ọ̀kan ṣoṣo òṣùpá. Lákọ̀ọ́kọ́, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ohùn mi há o, ṣùgbọ́n wọ́n manage ẹ̀. Ẹ rí bí mo ṣe múra, mo ti wá gbádà mọ́ padà lọ lé ni. Mo kí gbogbo, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àṣẹ mo ṣe mọ̀ pé àjẹ governor lónìí ni. Mo wá padà lọ lé, mo wá lọ dé fìlà ọ̀rẹ́ mi, ọgbọ́n Yorùbá, Abẹ́òkúta Grammar School lọ́lọ́. Your Excellency wà bàrà, mo kí yín. Ẹ gbọ́ Yorùbá. Nígbà tí Chief Oyèrò ń bọ̀, wọ́n ní sèbó làwọn sọ, mo ní sọ Yorùbá. Gbogbo ẹ tó wà mí lọ gbọ́ Yorùbá. Mo kí yín, ẹ káàbọ̀. Òní ọjọ́ tán ni. My personal brother, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Voso la máa pè wọ́n, Victor Ọmọlólú Sówẹ̀mímọ́ Olúnlọ́yọ̀, the last governor of Oyo State. Ẹ káàbọ̀, ẹ kú rìn. Àwọn governor pọ̀ bí o. Ìrókò, mo kí yín o. Ìrókò ní mo kí Governor Oyinlọ́lá Oyin ẹ̀ẹ́dẹ́tì bàbá Oyin nìyí, ẹ má dàgbọ́n. Mo kí gbogbo àwọn deputy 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 tó wà níbí. Ọ̀rọ̀ yanjú tẹ ní ká sọ, gọ́vnà ó ṣe dáadáa, ó ṣe dáadáa, irọ́ là ń pa o. Bàbá ti kú òní, a máa bu ọ ni. Ibi tá a ti bu ọ ní kọ́ máa wò. Bẹ́ẹ̀ yẹ bá ti ń ṣe wọ́n máa ń jọba, a máa bu. Wọ́n máa pé ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Ibi tó ṣe yìí, ìtàn ni. The last governor of Oyo State ni bàbá tó jókòó yìí. The first of all governor of Oyo State. Ah, ẹ dákun, bọ̀dá Ọ̀ṣun, àbúrò Isiaka, the first governor of Oyo State. Àjọ fani nígbà tí Lájà Ọ̀yọ́ wà. Ewu ẹ̀yin deputy, ó kì í o. Deputy tiwa, ará Òkè Ògùn, àwa náà Òkè Ògùn làwa náà. Nígbà àwọn àti Chief Ìṣọ̀lá, àwọn ni the last governor and deputy governor. Ni mo fi gbé ìtàn ni gbogbo wọn yìí. Bàbá wa, ẹ má bínú. Kábíyèsí, ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ mo kí gómìnà wa Ọ̀ṣun, nǹkan kan náà ni wa o. Ntẹ́yẹ tí ò tó ó ti ṣẹ́kù, kájọ máa ṣe pọ̀ ni o. Torí ẹ mọ jójó gan, ẹ mọ ẹ lè jó tó Arápájà, ọmọ jójó yóò mú scarf lọ́wọ́. Ijó tẹ̀ ń jó òun, ẹ máa fi ṣiṣẹ́ ni o. Arápájà máa fi ṣiṣẹ́ ni. Torí náà ẹ ṣàṣeyọrí. Èbó, the contractor, we thank you for doing a very marvelous job. We don't want a job that you will do the next one year that be cracking every here and there. We will call you. Your boss is from Ibadan. I think you are Copec. You should respect us. He's from Ibadan. You went to Ibadan Grammar School, so you should do something that is tangible for Ibadan. Mo kí gbogbo ẹ, má bínú, owó ti pọ̀ jù, mo fẹ́ ṣíwọ́. Ẹ bá kílé o lẹ́ẹ̀kan sí ìbá o, Your Excellency.
Ìgbà tí bàbá láwọn sọ̀tàn, ẹ̀rù fẹ́ mọ̀ bà wá, ṣùgbọ́n ìtàn bàbá èétúbà náà lọ, very short one. Ẹ jẹ́ kí n pe àwọn agbáṣàga nípínlẹ̀ Ọ̀yọ́, ìṣẹ́jú kan náà bá wa lò ìṣẹ́jú 3 ká gbádùn wọn. Ọ̀ya.
Ẹ wá wò wá, èrò Máa tàn róró kárí ayé. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dòṣùpá Olódùmarè. A ó máa tàn róró kárí ayé. Orí ìmọ̀nàmọ́ná sùn ọ̀lákẹ́. Orí òjò lásùn ọ̀lápá. Bàbá wa gómìnà onímọ̀ ẹ̀rọ Olúṣèyí ọmọ Mákindé. Ìgbà tí orí ẹ̀yìn sunwọ̀n, ọba àwùjọ gbogbo wa mú. A dúpẹ́ lọ́wọ́ ọba. Gómìnà ọ̀rẹ́ aráàlú. Ní tí ń ṣe títí ní tún gbòòrò ṣe. Ẹ wo gbòòrò wò, kẹ́ ẹ wo iṣẹ́ tọ́mọ Mákindé ń ṣe. Ọba ẹ̀mí Èdùmàrè ò ní padà lẹ́yìn ẹ̀yìn. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo wa là ń sùn tá à ń forí lóṣù ká. Kò sógun pa lókè, kò sógun he nílẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba. Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo ọmọléèwé pátápátá. A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba fún iṣẹ́ ribiribi tọ́mọ Mákindé ń ṣe. Ọmọ Mákindé o, ọ̀kárẹ̀kárẹ̀ mo gbà fún ọ. Mo gbà fún ọ tó mo tún gbà fúnra mi, èmi ọmọ bí òdùn mọ́ mẹ́lòmíì ọ̀dà mi lójú. Ọmọ wọn ló jẹ́ ǹpẹ̀tù. Òjì ọmọ arọ́ tí wẹ̀ bí òjò. Òjò
Àkàngbé o! Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, Àkàngbé mi. Adékílékún o, òkun dẹ̀dẹ̀ tẹrùtẹrù, onílé káyàkáyò, abilé gbogbo jóúnjẹ. Ṣèyí Mákindé lórí wọn lórí ire ni.
Bàbá wa.
Aláàánú èèyàn, olú òjì ọmọ arọ́tíwẹ̀ bí òjò. Bẹ́ẹ̀ bá rọ̀mọ̀ Ìbàdàn dandan ni kó sakin. Ó lè má jagun, yóò mọ̀ sakin. Ṣèyí Mákindé ṣe gómìnà, ń sakin nínú ilé, ń sakin fún wọn lókè Ògùn, ń sakin fún wọn ní Ìbàràpá méjèèje. Gbogbo ọmọ Ìbàdàn, ẹ pàtẹ́wọ́ fún Ṣèyí ọmọ Mákindé, ẹ ní fọwọ́ náà gbọmọ sí. Ṣèyí ọmọ Mákindé o, Àkàngbé, olú òjé ni wọn ọmọ arọ́tí ẹ̀ bí òjò. Jajajajajajaja, ṣé bẹ́ẹ̀ tiẹ̀ lẹ́ẹ̀mí jaja mọ́? Ọmọ apajá fún ọ láwọ̀ jẹ, ilé ọmọ búnibúni, àbẹ̀ bú wọ́n sí wọ́n sí, ọmọ fẹ́nifẹ́ni, àbífẹ́ mọ̀ràn ìmọ̀ràn yìí, ọmọ dónidóni, àbìdí mọ̀ràn ìmọ̀ràn yìí, ọmọ òṣónú lẹ́kọ̀ọ́ gbá lọ, ẹ má fẹjọ́ mi ṣe ẹ. Jackson rèé, Jackson mọ̀ rèé, Adeleke rèé.
Àlóhùn kọ́.
Jackson ni.
Dúró náà, kò nílò ká mọ jiyàn. Kẹ́dú. Nọ́ọ̀nù. Dálú. Òsì ìpò sì dá mi lóhùn.
Ṣe àá mọ̀mọ́ tí mò ń wí.
Òṣùpá dé o, ìmọ́lẹ̀ ni, iná wọlé dé o, òkùnkùn paradà, òṣùpá dé, òṣùpá dé o, ìmọ́lẹ̀ ni, iná wọlé dé o, òkùnkùn paradà. Òṣùpá dé, òṣùpá dé o, ọmọ Adélékè, ìmọ́lẹ̀ ni o, iná wọlé dé o, òkùnkùn paradà.
Adeleke ètè mi. Jackson, kọ́rọ́bọ́tọ́ bí ọ̀ká, àwòsùn bí ẹni pé ọ̀gbọ́n, gómìnà tó fẹ́ràn aráàlú, aṣíwájú wọn lọ́sùn kankan òní. Ìpínlẹ̀ ọmọlúàbí, ẹ̀ẹ́dẹ́mílẹ̀ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ, ẹ̀ẹ́dẹ́mọ̀ pé àrókùn yẹ ká àgbò, ọmọ ajíbọ̀lá ọ̀sán ní ọmọ ajíbọ̀lá
ọmọ mọ̀kú àrókùn. Ọmọ arúgbàdo làlú, ọmọ arúgbúrú wọlé ẹdẹ. Tìmí Àgbàjá ni bàbá yín, Ọlágúnjú ọmọ ọba sọ̀rọ̀ lọ́jà ẹdẹ. Tìmí ló torí ẹ̀wọ̀ sọ̀sọ̀, tọ́rọ nílé wà lókùn lólé.
Ọ̀tọ̀rí gúgúrú rọ̀mọ́ lágbádá lẹ́dẹ̀, bọ̀ ní rẹ̀ ní títí, kámọ́délé ẹ̀dẹ́, ọ̀dẹ́ tìmí lágbọ́dọ̀ yá.
Kẹ̀mẹ̀sùn àgbo, àjílàlà ọ̀sán o, kẹ̀mẹ̀sùn àgbo. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà.
A round of applause for the Oyo State Performing Group.
Ṣé o.
Thank you very much. A round of applause for the Oyo State Performing Troupe. Thank you. Thank you.
Tẹ́ ẹ bá fẹ́ dá àwọn òṣèré àṣà ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ̀, ìyàtọ̀ kan níbẹ̀ láàrin àwọn àti gbogbo àwọn tó kù jákèjádò àgbáyé. Bí wọ́n ó lùlù ẹ̀rín wọ́n èlú, bí wọ́n ó jó ẹ̀rín, tí wọ́n bá tún tàkìtì wọ́n tún máa fẹ́ yín náà ni. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn torí Ọlọ́run.
Ngbà wọn ní Jackson lẹ́ẹ̀kan, mo rò pé wọ́n ó ṣe style gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun.
Wọn ọ̀yà wọn ó jó fún wọn náà.
Tó bẹ́ẹ̀.
Ẹ bá pè mí gan, mo lè jó fún yín.
Ó bá tán. Your Excellencies, distinguished and eminent personalities, we go straight to the vote of thanks.
Àbí ká dúpẹ́ ló kù o.
Bẹ́ẹ̀ni.
Ètò ti lọ bí ká dúpẹ́ o.
Ọ̀rọ̀ àwa ò jẹjọ́ wẹ́wẹ́.
Kàṣá máa dúpẹ́ ló tọ́. Ṣé àwọn pé orin yẹn wọ́n máa ń kọ́ church, wọ́n máa ń kọ́ lásàlátù. Ṣùgbọ́n bí gómìnà ti máa ń kọ́ yàtọ̀ sí bí gbogbo èèyàn ti máa ń kọ́ o. Bí wọ́n á ṣe wọlé solemnly.
Lyrics ni tiwọn.
Ọ̀rọ̀ àwa ò gbẹ́jọ́ wẹ́wẹ́.
Àṣà máa dúpẹ́. Àti fún Dikin lórin tí ó kọ.
Ẹ Dikin ẹ.
Honourable member representing Akinyele Local Government Constituency 2.
Ó má máa fa Akínyẹlé bẹ́ẹ̀ yẹn, ò lè fa Akínyẹlé bẹ́ẹ̀ yẹn.
Àwọn fà báyẹn.
Akin ló fi pa Akínyẹlé.
Honourable Ọlátúndé Taofik Kẹ́hìndé Dikin.
Honourable tó ń sojú ẹkùn ìdìbò Akínyẹlé kejì nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ juwọ́ sí wọn, àwọn èèyàn ti yín nù, ẹ juwọ́, ẹ juwọ́, wọn lè jẹ́ agbọ̀ntẹ́sọ̀.
Mo kí governor wa. Àwọn èèyàn máa ń sọ pé His Excellency, tèmi máa ń sọ pé My Excellency. Governor sir, a dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe ní Ọ̀yọ́ State. Ní ìjẹta mo rí ọ̀nà yìí bá bí aago 1 lóru, àfẹ́ tí wọn bá fi ajé tọ́ yóò sọ wípé ó kù díẹ̀ káàtó. Kìí ṣe pariwo òun lọ̀rọ̀ GSM, ipa action ni. Ìjọba kan ti wà ọdún 8, ọ̀nà 32.7 kilometres náà ṣe. Omi tuntun 1.0, 179 kilometres. Governor sir, kudos to you. Governor Adeleke, it's good to see you, sir. Ẹ ṣé, ẹ kú dìde. My deputy governor sir, ẹ kú dìde sir. Gbogbo ẹ̀yin àgbàgbà ẹgbẹ́. Messrs Copec, thank you so much. I always say it. I see Copec becoming the Julius Berger of Oyo State. You are doing a wonderful job. And àwọn ọ̀nà tí gọ́ọ̀mẹ̀ntì yìí ń ṣe kì í ṣọ̀nà tó yẹ pé tí wọ́n bá ṣe ń ṣe lọ ló ti ń wú bọ̀ lẹ́yìn. Minimum of 15 years guarantee ni, 15 years guarantee. So tíjọba mi bá dé, kò ń ṣe pé ibi tó tún ti máa bẹ̀rẹ̀ nìyẹn, wọ́n á tún lọ sí ibòmíì ni. Lẹ́ẹ̀kan sí sir, Excellency, thank you so much, sir. Ìpínlẹ̀ Ọ̀yọ́ àmọ́ lóore o. We thank you and we thank God for giving us somebody like you. Thank you.
Thank you very much. At this juncture, it's time to hear from our very own. Ibi tá a wí la dé yìí o. Please, wherever you are, seated or standing, it's time to recognize and to hear from our governor. Please, with a round of applause. Àtẹ́wọ́ tó jẹun yó, tọ́yẹ̀ òmù, please make welcome the executive governor of your state, His Excellency, Governor Seyi Abiodun Makinde, for his remarks.
Abiodun Makinde Lónìí mo rí nǹkan oṣù mi, ọba tó dá mi wáyé kó bá mi sọ́dọ̀ mọ́ àyàn. Ìránṣẹ́ kẹ má ṣe jó dí ìkejì lọ́wọ́. Èsè pé ẹwọ́ lẹ fi ń wí ti yín, ẹnu mo fi ń wí tèmi. Ọmọ Mákindé, mo kí ọ kú oríire. Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́.
Mákindé ṣe bẹ́bẹ́ àbí ò ṣe bẹ́bẹ́? Ẹ jẹ́ kí n sọ díẹ̀ lọ́rọ̀ nínú iṣẹ́ ọmọ Mákindé. Àyàn, ẹ dákun, ẹ farabalẹ̀ gbọ́hùn ẹnu mi. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, kátórí àgbà bíi kànáńjẹ́gbọ́n, ó tún dinú gbó. Ọmọ Mákindé ṣe bẹ́bẹ́ àbí ò ṣe bẹ́bẹ́? Ọ̀nà Mọ́níyà sísẹ́yìn, ẹnìkan ló gbé jáde ní 7 billion. Ọmọ Mákindé wọn ọjà yẹn rìn orí títì. Ọmọ Mákindé ló tún ṣe ẹsẹ̀ lẹ́yìn nílé ní ẹ̀yìn èèyàn tí bá àyàndákun farabalẹ̀, má jẹ́ ń forí ọdẹ kan lábùkù. Ọmọ pé aré ìjàlájà pẹ́jà sẹ́nu mi bí oyún ọmọ. Adémọ́lá Adélékè kèpẹ́ kejìnà iná ẹsẹ̀ flag off ọ̀nà láti ìlú Ìbàdàn lọ sílùú Òṣogbo. Ọmọ ẹnu mi àgò, ọmọ Mákindé ọdẹ èèyàn ọmọ ìlú Ìbàdàn. Èmi ọmọ tí Mákindé fẹ́ lọ ṣe senator tí ẹ wà máa sọ wípé kọ́ máa ṣòfin. Ẹ jẹ́ kí Mákindé ó dàrí orílẹ̀-èdè wa ni.
Àní wá worry, lẹ́tà ẹ̀ ó ti ready.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀ sámọ̀yọ̀ o, ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀ sámọ̀yọ̀, Olúwa ló ṣe yẹ sámọ̀yọ̀. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀ sámọ̀yọ̀ o.
Ẹ ṣeun, Àyàn. Your Excellency, my own dear brother, the Executive Governor of Osun State, Senator Ademola Jackson Nurudeen Adeleke. The former Senate President and the Chairman, Board of Trustees of PDP, Distinguished Senator Adolphus Wabara. Let me use the BOT chairman to recognize all the BOT members that are present here from all over the country. You're welcome to Oyo State. Your Excellency, our own Baba, the former governor of Oyo State, Dr. Victor Omololu Olunloyo. Your Excellency, the former governor of Osun State, Prince Olagunsoye Oyinlola. Your Excellency, the former governor of Ondo State, Dr. Olusegun Mimiko. Your Excellency, the Deputy Governor of Oyo State, Barrister Abdurrahim Adebayo Lawal. Your Excellency, the former First Lady of Oyo State, Alhaja Mutiat Ladoja. Your Excellency, the former Deputy Governor of Oyo State and Deputy National Chairman South for the People's Democratic Party, Ambassador Taofik Arapaja. Your Excellency, the former Deputy Governor, also of Oyo State, Baba Engineer Hamid Gbadamosi. The Federal Honorable Member representing Ibadan Southeast Northeast Federal Constituency, Honorable Abbas Adigun Agbowórin. Kò rówó gbérìn mọ́ ìgbà tí Emefiele ti ṣe nǹkan tó fẹ́ ṣe. The Honorable Speaker, Oyo State House of Assembly, Right Honorable Adebo Ogundoyin, ably represented by the Deputy Speaker, Right Honorable Mohammed Fadeyi. The Chief Judge of Oyo State, Honorable Justice Iyabo Yerima. Our Chairman, Oyo State House Committee, Oyo State House of Assembly Committee on Public Works, Honorable Kehinde Olatunde, and other honorable members that are here present, the SSG, the Chief of Staff, the Head of Service, The Deputy Chief of Staff, and other distinguished National Board of Trustees members. Ẹ mo kí gbogbo ẹ̀yin orí adé ọrùn lẹ̀kẹ̀ ẹ̀tí ẹ wà níkàlẹ̀. His Imperial Majesty, the Olúbàdàn of Ibadan Land, Ọba Senator Dr. Mahood Ọlálékan Ìṣọ̀lá Balógun Ali Okunmade II. Kábíyèsí o, ably represented by His Royal Majesty Ọba Owólabí Ọlákùlẹ́yìn Balógun of Ibadan Land. Mo kí His Imperial Majesty, the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ̀gẹ̀ the third. Kábíyèsí o. Ẹ mo kí gbogbo ẹ̀yin orí adé ọrùn lẹ̀kẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú tí mo bá ń pè yín lẹ́yọ kọ̀ọ̀kan. Mo rí i pé Governor Ọ̀ṣun is almost ready to come and make his speech. Ẹ mo kí gbogbo all the honourable commissioners tí wọ́n wà níbí àti gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́ ní secretariat. Members of the entourage Governor Ọ̀ṣun, mo kí yín. The Elders Council Ọ̀yọ́ State, Bàbá Saka Balógun àti co-chair Elder Wọlé Oyelẹ́sẹ̀, mo kí yín. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà níbí, mo kí yín. Chairman Ọ̀yọ́ State Advisory Council, Chief Bọ́lájí Ayọ̀rìndé SAN, mo kí yín, and other members of the council. Argon, other political functionaries, mo kí yín. Ẹ̀yin permanent secretaries náà, mo kí ẹ̀yin náà o. Ẹ̀yin lẹ máa at last gbogbo ẹni ìjọba tó bá dé, ìjọba yẹn á fi yín lẹ̀ lọ́dọ̀ ni, mo kí yín. Our service commanders, I recognize you and I thank you for all the good work that you are doing. Our religious leaders, Ààrẹ Mùsùlùmí, Chief Imam Ibadan Land, Chairman CAN, àti Babawo Ifálérè Ifágbénró, mo kí yín. And let me specially recognize the presence of Baba Bayo Oyero, mo kí yín bàbá. And àti gbọ́ nǹkan tí ẹ sọ lórí inner roads. Actually, the work is ongoing. By next week, I will go around and inspect, and then you can see what is going on. Mama Elizabeth Mojoyinola Akinyele, mo kí yín màmá, ẹ káàbọ̀. Bàbá Bọ̀dé Àmọ́, mo kí yín bàbá, ẹ ṣeun. DG Dawn Commission, Dr. Sheye Oyeleye, you are recognized. Gbogbo àwa tá a jọ dìbò nínú election tó kọjá yẹn tí wọ́n wà níbí, mo kí ẹ̀yin náà. Olóyè Bísí Làkà, Mọ́gàjí Tégbè, Honourable Akínwálé Akínwọlé Wọlé Kanlẹ̀, mo kí yín. Màmá Sidikat Adéríbigbé, Bọ́ládé Travels, àti gbogbo ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn tẹ́ wà níbí, mo kí yín. MD Copec, Isam, you are duly recognized, and your other management staff that are here. Nigerian Society of Engineers, I thank you. And I also wish to publicly acknowledge the work that you're doing for us on the back of the disaster that happened here on the 16th. I thank you. Labor union leaders, professional bodies, and various associations here present, Market leaders, artisans, and other groups, our distinguished invited guests, our gentlemen of the press, distinguished ladies and gentlemen. We're here today to commission the dualized 8.2 kilometer Agodi Gate, Old Ife Road, Alakia to Adegbayi, including the underpass bridge at Onipepeye. Well, the completion of this project is a further testament of our commitment to expanding the Oyo State economy through road projects. And the expansion of our economy is very important to sustainable development, which was what I preached when I came out to seek for a second tenure. We produced a roadmap for sustainable development of Oyo State, 2023 to 2027. And tó bá jẹ́ ẹ dìbò fún mi ni, ẹ lè mọ̀ bóyá ìjọba tó bá wọlé padà bóyá wọ́n á ṣe ọ̀nà yìí. So this is one of the benefits tí ẹ ń rí pé ẹ dìbò fún mi ní March last year. As we continue to attract large, medium and small businesses into Oyo State, the pressure on our infrastructure increases. And then there's a need to upgrade them. This is why we have chosen to keep investing in infrastructural development. Our goal is to upgrade cities and towns in Oyo State to places that we can all be proud of. We do not want to leave any communities behind. So, if we had all the resources at our disposal, we will do more at a faster rate. As we all know, our wants and needs are infinite, but the resources to meet them are limited. So Baba Nureni Àkànbí, ẹ sọ pé ẹ máa ń bú mi lẹ́yìn ni. Well, ẹ̀yin ẹ̀tẹ̀ tó máa ń bú mi níṣẹ́jú mi gan anyway. Oríṣiríṣi nǹkan la fẹ́ ṣe, ṣùgbọ́n the resources to do those things are limited. So we often have to prioritize and decide which projects will bring the best value to the good people of Oyo State. Ẹnìkan sọ pé, ah, why ta ṣe ń link Ògbómọ̀ṣọ́ mọ́ Ìsẹ́yìn? But because we know the economic value of that particular project. So this is, for me, indeed, the true definition of governance. Good governance is the ability to use limited resources to meet the growing needs of the population by prioritizing projects that maximize value. And this is exactly what we are doing in Oyo State. So this project, what is the value that the project is bringing? Well, for one thing, you can now complete a trip to the airport from Agodi Gate, Agodi Gate la wà níbí, within less than 15 minutes. Tá bá kúrò níbí, you get to the airport. That is one value that this project is bringing to the table. Remember that just about 9 months ago, we completed the dualization of the 3.2 kilometer airport road, which we then renamed Dr. Omololu Olunloyo Airport Road. So you can now, well, Baba, ẹ pẹ́ fún wa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run that you are still with us láti witness all of this. So you can now easily link Dr. Omololu Olunloyo Airport Road from Agodi to the airport Through Adegbayi smoothly, saving time and cost. As I stated earlier, this interconnectivity is crucial to sustainable development. Also, ẹ ti rí i pé hold up tó máa ń wà ní Ìwó Road ó ti reduce, if not completely eliminated, because àwọn tó ń bọ̀ láti Ọ̀ṣun, wọn ò ní need àti gba Ìwó Road. Wọ́n ti ní alternative to take the Adegbayi Road. When we came into government for the first time, a lot of people could not key into the vision that we had. In fact, at that time, wọ́n máa ń pè mí ní audio governor. Audio. Ṣùgbọ́n fídíò ni eléyìí. Bẹ́ẹ̀ ni, níta ẹ̀ ń rí ni. They believe it should be business as usual, where one zone of the state gets all the development and the other zones have to depend on this one zone's economy. But our economy is being decentralized right now. But we decided from the get-go we will try something new. And today, we're seeing the results as all zones in the state are witnessing unprecedented development. Who would have thought a few years ago that local and foreign investors will choose Oyo State as their preferred destination for investment? Today, we can boast of more multinationals and local businesses entering the state than ever before. Ẹ̀yin tẹ́ bá mi celebrate birthday mi ní December, ẹ ṣáà mọ̀ ibi tẹ́ ti wá ṣe, Fashola Farm Estate ni. That facility was moribund, but now it is alive and is a thriving agro-tourism hub. So we have effectively put Oyo Zone on the map for further economic development. So as we commission this dualized 8.2 kilometer Agodi Gate, Old Ife Road, Alakia, Adegbayi Road, including the underpass at Onipepeye, it is another time to remind the good people of Oyo State to stay with the vision. Do not be distracted by people who do not have your best interest at heart. We can already see them starting 2027 propaganda. It is not even a year after the last election. Well, for now, we are concentrating on delivering good governance to our people and not what will or will not happen in 2027. So we're determined to deliver on our 2023 mandate and ensure that good governance continue in our dear state. Ẹ̀yin tí ẹ dẹ̀ fẹ́ gba ipò lọ́wọ́ mi ní 2027, ṣé wọ́n fẹ́ contest ni? Ọlọ́run aṣọ gbogbo wa ju 2027 lọ. And God will choose the best for our state. So on this note, I will invite my brother, His Excellency Governor Ademola Adeleke, who graciously agreed to commission this project, to deliver his remarks, after which we will proceed to commission the dualized road. To the glory of God and for the benefit of the good people of Oyo State. Thank you and God bless you.
Your Excellency, we would like you crave your indulgence, Your Excellency, to please give our gifts as a token to His Excellency, Governor Ademola Adeleke of Osun State. It's a token of our hospitality.
So this award of appreciation is presented to His Excellency Senator Dr. Ademola Adeleke, the Executive Governor of Osun State, at the official commissioning of the dualized 8.2 kilometer Agodi Gate Old Ife Road, Alakia Adegbayi, including the underpass at Onipepeye.
Thank you so much.
Thank you, Excellency. We will now listen to the Executive Governor of Osun State, His Excellency Senator Dr. Ademola Jackson Nurudeen Adeleke. Your Excellency.
No, ṣe dáadáa. Oh, it's okay. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Àwa kan sáárá sọ́lọ́run ọba. Àwa kan sáárá sọ́lọ́run ọba. Ọba tí ò dójú àdúrà tiwa. Àwa kan sáárá sọ́lọ́run. Ẹ bá mi kọ́. Àwa kan sáárá sọ́lọ́run ọba. Àwa kan sáárá sọ́lọ́run ọba. Ọba tí ò dójú àdúrà tiwa. Àwa kan sáárá sọ. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mo wá dúpẹ́ o, Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Èmi nìkan ló yé, kò lè yé ẹnìkan kan. Ìdí tí mo fi yìn bàbá, èmi nìkan ló. Torí náà, ìwọ lọ́lọ́run mi, ìwọ ẹlẹ́dàá mi, ọba àwọn ọba, Olúwa Olúwa, ọba títí láyé, kò lè yí padà, èmi yóò máa yìn ọ́ títí ayé. Thank you very much. Oyo State Governor, my own brother, Engineer Oluwaseyi Abiodun Makinde, former Senate President, Senator Adolphus Wabara, former governors here present, Dr. Victor Baba Omololu Olunloyo, Prince Olagunsoye Oyinlola, Oyinio, Dr. Olusegun Mimiko, Baba Iroko, Deputy Governor, Oyo State, Barrister Adebayo Adeleke Lawal, former deputy governors here, members of the National and State Assembly here present, my dear sister, former First Lady of Oyo State, Ms. Ladoja, I greet you. And I greet my sister, Senator Olujimi, I recognize you. Members of the State Executive Council, members of the judiciary, party leaders, chieftains here present, notably Honorable Sunday Bisi, the chairman of PDP in Osun State. I recognize you. Our royal fathers, especially Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afolabi, religious leaders, service commanders, other prominent personality here present, security operatives, gentlemen of the press, ladies and gentlemen. I am delighted to be present at this all important occasion. This is one in series of achievement recorded by my own brother, the governor of Oyo State, the whole Western region reputed to be the leading zone in the areas of innovations, infrastructure, and good governance. We lost that rating for some time now. But I want to put it on record that the Southwest has regained the momentum. The Oyo State governor is a trailblazer. Come on, give him a big round of applause.
From Lagos to Ekiti, to Ondo, Ogun and Osun, the Southwest is witnessing infra upgrades. Our roads and health centers are undergoing rehabilitation. Governors of zones are keeping alive the great memories of our founding leaders. We are placing the Southwest on the national and global map. It is on this note that I congratulate my brother, Governor Seyi Makinde. You are a trailblazer and uncommon engineer in governance. As a governor of Osun State, I watch with keen interest development in Oyo State. I do peer review. I must say Oyo State is lucky to have Governor Makinde. We are proud of him. In Osun, we are implementing a multi-billion naira infrastructure plan, which is ongoing. We are working to raise our dilapidated infrastructures. Oyo State performance is a great Oyo State performance is a great motivation, not just for Osun, but other states in the Southwest. As we celebrate my brother today, I call for closer developmental cooperation among Southwest states. We must deepen my brother, Governor Seyi Makinde, the engineer of good governance. Mo kí yín o, gbogbo Ọ̀yọ́, mo kí yín, ẹ ṣé o, ẹ kú àlejò mi o, mo dúpẹ́ púpọ̀ o, mo dúpẹ́. Ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi, mo more. I love you all.
Thank you, Your Excellency. We'd like to invite members of the high table, the two governors, former governors, former deputy governors, our deputy governor, former first lady, the deputy speaker, chief judge of Oyo State.
Hello.
The representative of the Olubadan of Ibadan land.
Please keep the sound alive.
The Soun of Ogbomoso land.
Keep the sound alive, please. Keep the sound alive, please. Hello.
I be on the phone, calling you tonight. I wanna make you show me, make me know the fight.
This plaque commemorates the official commissioning of the dualized Agodi Gate Old Ife Road, Alakia Adegbayi Junction, 8.2 kilometers, including an underpass bridge at Onipeye by His Excellency Senator Ademola Adeleke, Executive Governor of Osun State, on Thursday, 25th of January 2024, to the glory of God and benefit of humanity. I thank you, God.